Èèyàn tí wọ́n fẹ́ di bẹ́ẹ̀ ṣe dà yìí, ṣẹ́ jìnnà sí wa ni.
Tẹ́yìn bá bẹ́ẹ̀ di bẹ́ẹ̀ ṣe dà yìí, ṣẹ́ jìnnà sí wa ni.
Tí wọ́n bá ti ń gbégbá ọ̀nà táwọn míì gbégbá yẹn, kì í ṣe ká fẹ́ tún wa ṣe, wọ́n fẹ́ rí wa fín ni.
Wọ́n fẹ́ rí wa fín ni.
Èèyàn lè fẹ́ rí wa fín ká máa gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, máa nà bí olórí burúkú.
Yóò jẹ́ ìyá gidi.
Yóò dàbí pẹ̀lú pé nǹkan tó ń sọ kódà ká náà bí ìjókòó báyìí yín náà lẹ́gbẹ̀ẹ́ náà bí ìjà
Yóò di láì rẹ̀.
Ẹ àbí ìwà tiẹ̀ ní sẹ́fọ́ àwọn sàábí náà wọ́n sàfẹ́ ṣe nǹkan fún wọn.
Sallallahu alaihi wasallam.
Fúnlẹ̀ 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 fúnlẹ̀.
Sílẹ̀.
Èmi ó nà lẹ kódà tó Kẹ̀mí.
Lẹ́yìn yìí bá sì ní ẹ fi ilẹ̀ yóò fi ilẹ̀.
Yìí filẹ̀. Ikú bàbá yìí, ikú ńlá ni.
Ikú bàbá yìí, ikú ńlá ni.
Ó dùn mí gan.
Ó dùn wá gan.
Ọlá, ó dùn mí gan.
Ó dùn wá.
Ṣùgbọ́n bí àṣà àwọn àbá wa, wọ́n lò dáa.
Wọ́n lò dáa.
Bí tẹ̀sẹ̀ kí wọ́n ti ń lò bọ́ọ̀ bá kan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó dáa, tán á ṣẹ̀ wá yí padà sí dáadáa. No, bọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ̀ ó dáa, wọ́n á parí ẹ̀ dáa.
Bá ṣe bẹ̀rẹ̀ ayé wọn ó dáa, ó tún wá parí ayé wọn sí dáadáa.
Delicate place láyé, èèyàn lè bẹ̀rẹ̀ dáadáa kó má parí dáadáa.
Èyàn lè bẹ̀rẹ̀ dáadáa kó má parí dáadáa.
Tó change tẹ́ ẹ̀ ní wọn tó change rẹ̀.
Tí ó change tẹ́sí ní mọ́ tó change rẹ̀.
Wọ́n rà òkè bí àtàwà yìí kì í ṣe bí á tún fàṣìdà, kí ló wá ṣe ẹni tó fi wá rí báyìí?
Agbègbè tá a wà yìí kì í sáyẹn nǹkan tó jẹ́ àgbègbè oníbàjẹ́, kí wọ́n tó ṣe wọ́n tó fi rí báyìí.
Wọ́n lọ gí àlè bí àtútù àṣírù, ó lè máa ta sára nígbà míì téèyàn bá wà ní ààyè tí ó dáa, ó lè jẹ́ olóyìn burúkú. Ẹ wá dúró nǹkan èso rẹ̀, nǹkan èso tó wù nínú sálángá, nǹkan èso rẹ̀ ó mọ̀.
Ẹ wá dùn kí èso rẹ̀ tó wù nínú sálángá.
Ẹ wá wo nǹkan tí ó wù ní ibi tí ó mọ́ tó wù tí ẹ̀ ṣe jẹ.
Tó wù sí ẹ̀sẹ̀ jẹ́ rárá.
Tọ́lá bẹ bí ó bá ti ṣe ló ṣe yàn.
Bí ó bá ṣe ṣe yàn ni olówó ṣe yàn.
Bí ó ṣe ọba wa yìí, gbogbo àwa ń bọ̀ wá kìtìkìtì bí ẹni pé dàbá wa ẹ nà wá.
Bí ẹni pé tá a bá wá ẹ̀ nà wá.
Ibi tí mo wà ó há bàjẹ́bàjẹ́.
Ó há gan.
Tìdára ẹ̀hún kéde ẹ̀hún kéde àwa ohun tiwa ẹ̀hún kéde ibi tí mo sọ fún wọn yẹn, mo kó bẹ́ẹ̀ ni o.
A kú ọbẹ̀ ni o.
Pé málàmù ẹ ti kọjá akẹ́sọ́ pé ẹ wàá pè mí ní ìfiwá no àti lórí Facebook yín fà dú ilé ha ni ẹ̀yà ajá máa lọ bẹ̀.
Ká máa lọ ọbẹ̀ ló kú o.
Kò ní nìkan pè mí nà.
Kò ní kíkẹ́ tún pè.
Jazakumullahu khairan.
Ìyá mọ̀ bóyá kí ẹnìkan ṣe kíní kan tí mo rí ní orí Facebook lẹ́ẹ̀kan. Ìyá mọ̀ bóyá ẹ̀mí dára ló fi ṣe ni o, àbẹ́mi ibú ni o, ìmọ̀ tó ṣe o. Ṣe é rí tí ẹ bá ṣe nǹkan fún yàn, kódà kójọ́ ta yàn tó bá jẹ́ tó da, ẹ kí.
Ẹ kí.
Èmi mi ò lábòsí.
Àbò lábòsí.
Ọmọkùnrin kan yìí, Kírísítẹ́nì kan yìí tẹ́ tó wọn àtàwọn Kírísítẹ́nì àwọn èèyàn tí wọ́n fa ọ̀rọ̀ kíní kan Noah Ezekiel, ó ń bá wa dárò bàbá.
Ó ń bá wa dáwò bàbá.
Ó ṣe.
Ó ṣe yìí.
Kò ṣe àmọ́ tó àmọ́ irú ẹ̀mí ẹ̀ tó fi ṣe o. Ìyá kó lè fi sọ̀rọ̀ ẹ́ ẹ̀ ń fi ṣètò.
Ọbẹ̀ bọ̀ ni.
Ó ti dà, ó ṣe o.
Ó ṣe yìí náà.
Òun nu Ọlọ́run.
Àwọn èèyàn wa tó jẹ́ mùsùlùmí náà, wọ́n send post kan tó fi kí mi, ó sì tún kọ́ ẹnìkan pé kó kọ wípé Ọlọ́run ní gbà bọ́ bàbá.
Òun nu Ọlọ́run.
Sẹ́ẹ̀rí báwọn.
Òun nu Ọlọ́run.
Sí kankan nínú méjèèjì.
Sẹ́ẹ̀rí báwọn.
Òun nu Ọlọ́run.
Sẹ́ẹ̀rí yìí báwọn.
Ẹ lákùn sí Islam náà láti ṣe o?
Ṣé Ìsìláàmù sí láti ń ṣe yẹn?
Kíní yìí ti dàrú pọ̀.
Ó ti dàrú pọ̀.
Àwa tí ajé èèyàn gidi la wá kì í.
Àwa tá a délẹ̀ kí láwá kì í.
Masha Allah, Masha Allah, Masha Allah.
Àṣìlú èèyàn ni wọ́n. Ẹ tó bá ti lè lanu tó ti lè sọ pé Ọlọ́run nígbàgbọ́ àgbàlagbà báwọn, ẹ ti mọ̀ pé eléyìí nǹkan kì í ṣe mùmìnì.
Kìí ṣe mùmìnì.
Ibo ló mọ̀ tí wọ́n darí sí?
Ibo kan ni wọ́n mọ̀ kó tó kángun ayé rẹ sí.
Bàbá tí ọmọ rí.
Bàbá tí ó mọ̀ rí.
Bàbá tó mọ̀ rí.
Ọlọ́run wọlá yẹ tẹ́ ẹ ti gbé wọnú Ìsìlámù yìí láyé bá kí àbáyé.
Ọlọ́run kí bàbá yín.
Èmi pàdé ẹnìkan ní kílọ̀kọ̀ ẹ̀ ní Dubai, ó lẹ́yìn ilẹ̀ rẹ̀ sí Islam.
Ó lẹ́yìn lẹ́wọ̀n sí Ìsìláàmù.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Kírísítẹ́nì ni.
Kírísítẹ́nì ni.
Obìnrin ni.
Obìnrin ni.
Ọlọ́run kẹ ẹ̀yin ò mọ ibi tó wà nísìnyí, ò mọ mọ́.
Ẹ mọ́mọ́.
Ń wúlò fún mi báyìí.
Ìwúlò máa fà.
Kírísítẹ́nì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó lẹ́yìn ilẹ̀ rẹ̀ sí Islam.
Kírísítẹ́nì tẹ́lẹ̀. Ó lẹ́yìn lẹ́wọ̀n sí Ìsìláàmù.
Wàláhì làásì. Ó lẹ́yìn ilẹ̀ rẹ̀ sí Islam.
Ó lẹ́yìn lẹ́wọ̀n sí Ìsìláàmù.
Èmi náà ni èèyàn wọn so.
Ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀yà tó ṣe ní wúlò ló jẹ bá.
Mo fi Àlùkùránì báyìí wúlò ó ló gan. Kódà yín pè é lọ́la pé àbí lẹ́yìn alẹ́ pé bàbá Mọ́lá Musa láìsí o.
Bàbá Mọ́lá Musa láìsí o.
Mo ẹ̀kọ́ ẹ̀yìn sì ṣe ara pé ilé kan sọ yìí ṣe ilé ìṣe wọ́n nílé gbímọ̀ lù wá nílé nígbà tí bàyí gbà sọ́gbà tí lókè
Ẹ̀yẹ lọ́dún yẹn.
ẹ̀ ń ṣe dáadáa.
Ẹ̀ ń ṣe dáadáa.
Ọlọ́run wọlé àyín náà.
Olúwa wọlé dáadáa yín yẹn náà.
Ní ìrò pé tí ìyàwó bẹ tàwásùlù kò lè ṣe tí amọ́lù sọ́ọ́lì ṣe tí amọ́lù sọ́ọ́lì ṣe tàwásùlù àwọn obìnrin ọjọ́ lè ń sọ́ọ́lì.
Yẹ́dẹ̀ ọ̀rẹ́.
So Rọ́jù ló ń sọ líwù, ẹni tó bá níwà rí, a lè fi tọrọ fún yàn pé kọ́lọ́hún wọlá rẹ̀ kó bá wa. Rọ́jù ló ń sọ líwù ní.
Èèyàn rẹ ni yín.
Torí ẹfẹ̀ mi yín lẹ̀ fún Islam.
Ẹfẹ̀ mi yín lẹ̀ fún Ìsìlámù.
Àwọn èèyàn dẹ̀ ń dragi wọnú ẹ̀rọ̀fọ̀, ẹ̀ dẹ̀ dúró báyìí, ẹ̀ tiẹ̀ lọ bẹ̀rẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ lọ bí ẹ̀fọ́ tí yín.
Ẹ̀ kàn dúró tí Ẹ ṣe tàfáwùlà.
Ẹ kàn dúró tí yín. Ẹ ṣe- Ìtòlúwa mìíràn yín lẹ̀ ń ṣe.
Nǹkan tọ́lọ́run rán yín lẹ̀ ń ṣe. Kì í ṣe pé ẹ̀ ń ṣe pé ká lè rí pé ẹ̀ dáa.
Bẹ́ẹ̀ dáa.
Èmi máa ń free man ni, I'm a free man.
Free man.
Èmi ò ṣe kíkí ń dá mi ò gé n bá ṣe ní ṣe ní ṣe lójú rẹ. Nígbà tá a délé ẹ̀kan ní ilé kúnlẹ̀ torí pé àwọn ìyàwó mẹ́ta máa ní ìbílẹ̀ máa pẹ́ wọn ní haram haram haram. Wọ́n á ń dogo díẹ̀ díẹ̀. Èmi náà wọ́n ń dà yà sókè. Ó lè ti máa wà la ẹ gbà wá bẹ́ẹ̀ ni o.
Ẹ gbà wá bẹ́ẹ̀ ni o, ó ti máa wá lára.
Kódà mo kí even mo kúnlẹ̀ fún Sùdẹ́sì ní Maka.
Ní Mọ́kà.
Tí ń bọ̀ tó sọ wọn rẹ̀ kó wọn sọ ìgbàgbé Nàìjíríà wọn ní. Ọlọ́run wọlé àṣẹ rẹ̀ yìí.
Wọ́n lá ṣe eré yín.
Báwa kí bàbá wa.
Bàbá
Ikú tí wọ́n kú.
Ikú tí wọ́n kú.
Bí àtàwọn bàbá wọn ní ikú súnà ni.
Wọ́n ní ikú súnà ni.
Súnà tó láàyè ni. Wàlá ń tẹ̀jídà ní súnà tó láàyè. Èèyàn lè má kú náà.
Èèyàn lè má kú.
Tí ẹ bá ti tọ́lọ̀ bàbá yẹn wọ déédéé èjì wọn gan, èmi dúró lọ.
Tẹ́lọ̀ bàbá yẹn wọ déédéé bí èjì wọn yẹn yóò dúpẹ́ fọlọ́run.
Èmi ò.
Àwọn bó dúpẹ́ fọlọ́run.
Torí yóò sì dàrú.
Torí èèyàn ò sì yí tí ó sì dàrú.
Tẹ́yìn òwú yìí kú.
Téèyàn ò dẹ̀ máa wíwì kúwì kò dẹ̀ máa yàgbé ara.
Ẹni tó sọ pé ìdòkè wọn darí sí òun, kó múrú wọn wá lé wọn.
Kó mú wọn wá lé wọn.
Allahu Akbar.
Kò lè ríru wọn lé wọn.
Èèyàn ò lè rí wọn lé wọn. Èèyàn ò lè rí kò lè rí wù bàbá yìí nínú ilé wọn.
Abàdà làbàdì.
Láyéláyé.
Torí àwọn olórí ibú náà bí òun, àwọn olórí ibú náà bí òun ló fi rí báwọn. Òun ní tọ́ka báwọn tó bí ṣe rí fún wa.
Òun ní tọ́ka báwọn tó fi ṣe rí fún wa.
Barakallahu fika.
Bí ẹ bá ṣe rí yóò tọ́ka bí bàbá yẹn bá ṣe rí.
Bẹ́yìn bá ṣe rí yóò tọ́ka bàbá rẹ̀ bá ṣe rí.
Àlè àdùhánù wọ́n ní tẹ̀dúlù wàhálà náà rí. Èéfín máa ń sọ bí iná ṣe wà pé tí a bá dé fi mi lọ, ah, iná burúkú ní jò.
Iná burúkú ní jò yìí.
Àkàràkùlà tó bá kí gan.
Bí èéfín tó bá kí.
Àwọn àbá wa ní ká máa sọ pé àjẹ́ náà wà.
Ká mọ̀ sọ pé àlùjánnà náà wà.
Pé ká máa tọrọ ẹ̀ fún wọn.
Ká mọ̀ tọrọ rẹ̀ fún wọn ní.
Ilé tó dára ni bàbá ó tí bàbá ó fàbọ̀ sí. Àlùjánnà ní
Kó jẹ́ ilé tó dára tí bàbá ó fà bọ́ sí. Àlùjánnà ní kó jẹ́.
Tó dára tí
Bàbá ó fà bọ́ sí. Àlùjánnà ní kó jẹ́. Ilé tó dára tí bàbá ó fà bọ́ sí. Àlùjánnà ní kó jẹ́.
Àlùjánnà ní kó jẹ́.
Ilé tó dára tí bàbá ó fà bọ́ sí. Àlùjánnà ní kó jẹ́.
Wọ́n lá gbogbo iye àwọn tí Ọlọ́run kan bùn lálìjánnà pẹ̀lú pétọ́ ó bùn ọ pẹ̀lú àmójúkúrò mi, kì í ṣe pé mo fi ọ́ síbẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ṣe, bá wa ṣe tẹ̀fá náà bẹ́ẹ̀. Kó bá wa ṣe tiwọn náà.
Kó bá wa ṣe tiwọn náà bẹ́ẹ̀.
Ọ̀la bàbá dáadáa ni wọ́n.
Bàbá dáadáa ni wọ́n o.
Bàbá dáadáa gan ni wọ́n.
Bàbá dáadáa gan ni wọ́n.
Wọ́n ní àgbékalẹ̀ ọ̀rọ̀.
Wọ́n ní àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ó pọ̀ jù.
Ó pọ̀.
Ah, mo ní ìgbà tí mo gbọ́ lẹ́nu mo ní yéé ó orúkọ yìí wá lọ.
Irú góòlù yìí lọ.
Ìwà rí wọn tó fi lọ sọ́dọ̀ lọ.
Àfojú wa méjèèjì báyìí kàn wọ́n tán fi lọ sọ́dọ̀ Ọlọ́run.
Mo ti ń gbé àdéhùn pé mo fẹ́ wá bí, fẹ́ wá bí, fẹ́ wá bí, fẹ́ wá kí wọn kí tẹ̀ rí.
Ìyá.
Wọn ìyẹn lè tara wọn bẹ lọ́hùn gbọ́dọ̀ wọlé àwọn ṣe yìí sànù ìlú.
Ṣàánú èmi náà.
Ọlọ́run pẹ̀lú ayé rẹ̀.
Kò sí tó kàn wá
Mo bẹ́ẹ̀ sí ń gbé kalẹ̀ fún wa ló jẹ́ kí mo yarí kó dáa.
Ẹ má wá.
Èsì gbà.
Èsì gbà.
Nǹkan bú tó ní òkèdà òun gẹ́gẹ́ ní màá ṣe.
Ó ń gẹ́gẹ́.
Ṣé tó bá wọ̀?
Ṣé tó bá wù ẹ́ kí ló fẹ́ ṣe?
Ọlọ́run sọ fún wọn pé olórí ibú ni ogun tán kọ òòrí sọ fáwọn tán ní kò sọ fún wọn dáadáa ló ṣe ẹ mú olórí iná iná Bala ṣàbá ti rọ̀ sùn ní kílẹ̀sì àmú wa jáde.
Iná ẹ kú ọ̀nà lọ.
Ẹ sọ fún wa, ẹ ń bára sọ̀rọ̀ pẹ̀lú agídí.
Ẹ bá wa sọ̀rọ̀ pẹ̀lú agídí.
Sáàsẹ̀ gbẹ́ yín ni.
Sáwọn abẹ́ ẹgbẹ́ yìí ni.
Igi tó ti wà níbì kan láti bí 40 years kẹlẹ́ fẹ́ wù ní rọrùn kẹlẹ́ fi akẹ́kọ̀ọ́ wú.
Kẹfẹ́ fà kékeré wú.
Ẹ lọ bá àwọn tó máa ń wú kí wọ́n máa ń dẹ máa ń wú ni tẹ́ ẹ bá fi làákàyè wú kì mí á dẹ̀ wó pa yín.
Adé ẹ̀kú pa yín.
Ẹ fẹ́ tún nǹkan tó ti wà níbẹ̀ tipẹ́tipẹ́ sí ẹ wá ń sọ pẹ̀lú kọ̀mántò Ọlọ́run gẹ̀ Ọlọ́run kọ̀ máa sọ̀rọ̀.
Olúwa ló bá wa sọ̀rọ̀ báyẹn.
Kọ́mántò gẹ́gẹ́.
Díẹ̀ díẹ̀ ní fún wa ní kíní.
Díẹ̀ díẹ̀ ní fún wa.
Ìwọ́n bá sọ pé kẹ́yìn lè dá wa, lè dá wa.
Ẹ̀yin lẹ dá wa.
Ẹni tó dá wa gan Olùwà báwọn.
Kò ló wá bá wọn.
Ẹ tó bá dáyàn gan kò ní tẹ àbúgbà tẹ pé òfò kò kàn yín, tá a bá sọ̀fò kò kàn yín, bá a jèrè kò kàn yín, lẹ́ẹ̀fí mo bẹ́ẹ̀ sì bá a sọ̀rọ̀. Ẹni tí òfò rẹ̀ kàn yín, ìyàwó rẹ̀ sọ pé òfò rẹ̀ kàn yín, ọmọ rẹ̀ òfò rẹ̀ kàn yín, sọ bó ṣe máa sọ̀rọ̀ nílé.
Sọ bó ṣe bá sọ̀rọ̀ nílé.
Sọ bó ṣe bá sọ̀rọ̀ ló ń bá ìyàwó rẹ̀ sọ̀rọ̀.
Ṣé bó ṣe bá wọn sọ̀rọ̀ yẹn ló ń bá àwọn ìyàwó rẹ̀ sọ̀rọ̀.
Nígbà tó rí pé òfò ọ̀kàn yẹn ló fi mú wa kìlà pé ẹja sinmi jákujáku.
Ẹjẹ́ sọ jákujáku.
Òwò kágbà náà ni.
Kò wọ́ kágbà ni.
Tó bá wùyàn kí yẹn gba ọ̀rọ̀ tí yẹn sọ, ọ̀nà tí ó gbàgbọ́ níbi sọ.
Ọ̀nà tí ó gbàgbọ́ ló fi sọ.
Ẹ kó wá dìwìyẹn yé.
Tó bá wù yàn, ẹgbẹ́ wà téèyàn fẹ́ bá sọ, ọ̀nà tí ó gbàgbọ́ lè yóò fi sọ.
Ṣé bó ṣe ń ní mú kó wa yẹn náà ló fi ń bá àwọn ìyàwó rẹ̀ sọ̀rọ̀ nílé?
Ṣé bó ṣe ní mú kọ́ wa ìbáyìí náà ló fi bá àwọn ìyàwó rẹ̀ sọ̀rọ̀ nílé.
Ọ̀pọ̀lọpọ̀ yín làwọn bàbá yín íńtánẹ̀tì làwọn náà ṣe ẹ̀ sì fi wọ́n ṣe wá àṣírí.
Ẹ̀ẹ́dẹ̀ fi wọ́n ṣe wá sí rí.
Káti ẹ̀ mọ̀ pé ẹni sọ pé músìfù ni yín, ẹ tọ́pìkì bàbá yín, ẹ lè fi fọ́tò rẹ̀ sí ojú kínní. Níjọ́ tí a bá ṣe bẹ́ẹ̀ tí n bá gbà fún yín kó mọ̀ dà fún yín.
Tá a bá gbà wá ní Ọlọ́run.
Níjọ́ náà ní kí n sọ kòtò mi.
Ìjọ aláge.
Tí ṣe ogun kan.
Gbogbo ẹ̀.
So gbogbo àṣì bàbá rẹ̀ bó ṣe ń jóògùn, bó ṣe ń fún hàn tú, bó ṣe ń gba àlejò jálàbí, bó ṣe ń gba àlejò obìnrin tí ń jókòó tó pẹ̀lú àlejò nínú ilé, bí ṣe ń jẹun òkú, tí ṣe gbogbo nǹkan, sọ gbogbo ẹ̀. Tó bá ti sọ, tó bá ti sọ, èmi ó gbà fún yín.
Á gbà fún ọ.
Mọ́lámù wòlíì Ọlọ́run ni.
Wòlíì Ọlọ́run ní.
Wọ́n á wò pé bó lẹ ṣe rí bí ń bá àfàwọn àgbà yìí ẹjọ́ ẹ wá jọ pàdé pọ̀, làkàyè ń jọjọra wọn.
Ó jọjọra wọn.
Ẹjọ́ ní sùúrù.
Ẹjọ́ ní sùúrù.
Ìjọ ń jẹ ẹ̀rín tí àfàwà kéwòn tí wọ́n pè mí. Tó máa ń sọ àwọn ọ̀rọ̀ tí ó yẹ kí èèyàn máa bínú sí, kí wọ́n lè gbé lọ sórí Facebook ni wọ́n lè bá mi sọ. Kò lè ní sáré rí sórí ẹnu pé ìdí mò ń ṣe òun mo máa ṣe èmi náà ló kọ̀ dáa.
Allahu akbar. Masha Allah la quwwata illa billah.
Àmọ̀ pé kò dáa.
Ṣe tó bá láti kékeré mi ni tí láìkì kí ẹ máa ṣe wípé bí a òun burú ẹ tí a lọ kó òun burú nìkan ó dà kó máa sẹ̀mí yín lọ tó jà rẹ̀.
A lọ tọ́jà rẹ.
Ibẹ̀ kó mọ̀ pé ẹnìkan wà tó lè kọ́ńkà rẹ̀.
Ẹnìkan wà tó lè kọ́ńkà rẹ.
Bẹ́ẹ̀ mo lọ mọ ní tí ń ṣe òun mọ̀ mọ̀ ni o.
Mo máa má ní o.
Ìjọba mọ̀ pé kò dáa o.
Kẹlẹ́ pé ìmọ̀ pé kò dáa.
Wọ́n á ní kí n dákun.
Kí n dákun.
Wàláì torí tí ní fi bú àbúrò lọ́wọ́.
Torí tí ni ò fi gbèbú mọ́. Àbúrò yìí mọ́.
Mo lẹ̀ sọ̀rẹ́ndà afá tí wọ́n gbà lọ́wọ́ mi ni pé àwọn ọ̀fẹ́ kí n síbẹ̀ mọ́.
Àwọn òfẹ́ káwọn bá ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo lẹ̀ sọ́lẹ̀.
Àwọn bá lè sọ́lẹ̀.
Wọ́n ní nípa ti ìyá tí mo dì mọ́ ní tí ó kí mi ní London pé ó rọrùn tí àwọn náà bá pàdé àwọn lè kí.
Àwọn lè kí.
Bọ̀ ó ní báwọn ṣe kí, ó ní báwọn ó ní táwọn ó sọ bá ṣe pàdé àwọn kankan bẹ tẹ́ kẹ́ sọ.
Nta bá wà ní ọ̀jẹun.
Sọ.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni bó ṣe pàdé mi látọ̀ kan ní ló ti gbẹ́rù lẹ̀ tí ń sáré bọ̀.
Tí ń sáré bọ̀.
Ìyìn dá mọ̀.
Àwọn fò dá mọ̀.
Ìyìn tẹ́ mọ̀. Ó ní ọ̀pọ̀ èèyàn ní wọ́n ń kí mi.
Ọ̀pọ̀ èèyàn ló ń kí wọn.
Mi ò dá ẹnìyẹn mọ̀.
Àwọn fò dá mọ̀.
Ọ̀sán sọ́mu sọ́mu ni
Ìwọ ni.
ìyá tí máa ń bú mi kọ́ ni ni.
Ìyá yìí kọ́ ni ni.
Àwọn ní alájí ẹ jẹ́ kí yẹn tán bẹ́ẹ̀, ọmọ ìyá kan náà ní gbogbo wa.
Ọmọ ẹjọ́ kó tán bẹ́ẹ̀.
Níjà sáré ń yọ fóònù rẹ̀, ní sáré ń ṣe ṣé kí n máa nà ní.
Ṣé ká mọ̀ lù ní?
Ó nà yẹn ní UK.
Ó náà yẹn ní UK.
Ẹ̀wọ̀n rẹ̀
Wọ́n bọ̀ fi tẹ púùlù wọ́n ní.
Wọ́n mú àfi tẹ fóònù.
Ọ̀rẹ́ wọn parí ẹ lè má nà. Kódà yóò kí dáadáa, yóò kí ní kí tó náà mọ̀ pé.
Ìyẹn kí
Ṣùgbọ́n àwọn ọ̀nà tó gbà súnmọ́ yín bẹ̀rẹ̀.
Owó àwọn Wọ́n ti sọ fún mi.
Ṣùgbọ́n náà mi á dùn pé ní bàbá wọlé.
Wọ́n ní àwọn náà kì í.
Aláwọn náà kì í.
Ẹ kì í ṣùgbọ́n ọ̀nà tí ń gbà ṣe ohun tí
Ẹ distance ẹ distance ẹ. Àwọn èèyàn tán tí bí ṣe ń bọ̀ tí ń rọ́bọ̀ tí ń rọ́bọ̀ tí ń rọ́bọ̀ ọ̀gá ìyá yìí ni Láti ìyá yìí wọ́n bú mi kọ́ nìyí.
Ẹ kàn gbé súnmọ́.
Ẹ̀yin kọ́ ni.
Ó ní alájẹ èmi náà ni.
Èmi náà ni.
Ẹ má bínú.
Ẹ má
Bákan náà gbogbo wa a dẹ̀ parí ẹ̀.
A dẹ̀ parí ẹ̀.
Èmi bẹ́ẹ̀ ṣe rí mi yìí, èmi ṣe tí máa mọ̀ kókókókó lọ́ba yìí o, torí èmi ń bìlí fún inú kú gan.
Nínú kú.
Wàhálà bá ti wà ní ìlú ògùn yìí, a lè má di lọrin.
A lè má dé lọrin.
Kò ní mí ní.
Kò ní mí.
Kò ní mí, kò mí níjà, mi ò ní mí, èmi ò máa gbọ́n kan báwọn tó kẹ̀ ń pẹ̀lú tí n bá bọ́ọ̀lẹ̀ tìyàn pé mo fẹ́ jà pẹ̀lú ẹ̀ bí ìgbà kíkà jọ kú síbẹ̀ náà ní ìsinmi ẹ bá wà bọ́wọ̀ tí bẹ́ẹ̀ kú ni kó máa lọ.
Ẹni tó bá mọ̀ pé òtí fẹ́ kú ni kó máa lọ.
Ẹ̀dá tèmi nìyẹn.
Ẹ̀dá tiwa nìyẹn.
Wọ́n sì ní àwọn kì í àwọn sì sọ àwọn ọ̀rọ̀ sẹ́wọ̀n pé ọ̀rọ̀ yẹn ti clear.
Ó ti clear.
Ìtẹ́ ẹ̀ bá ṣe nù.
Ìtẹ́ ẹ̀ bá ṣe nu.
Èyí tẹ́ fún wa sọ pé ó rẹ́ nìkan wàláyé innaka la ala khuluqin azim.
Allahu Akbar.
Kò sí tí yẹn fẹ́ gbà mí kékeré mọ búra wa tí wàá kí ẹ fẹ́ fi yàn sẹ̀sìn ẹ ó dà sẹ́ kí wàá lábẹ́ rí.
Sẹ́ẹ̀kù wá lábẹ́ rí.
Lábẹ́ aṣọ kí.
Lábẹ́ aṣọ.
Allahu Akbar.
Tí àwọn ti pè ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta tí ò gbọ́, Wà lè gbé lọ síta.
Tí ò gbọ́. O lè gbé síta báwọn.
Ọlọ́run tó tún yàn láti rí gan-an, àìmọye àṣẹ tọ́lọ́run ti
Wàláì, wàláì.
Gbogbogbò.
Wáyé tẹ́yìn òpin alábẹ́lẹ̀ rí, ẹ sọ ẹnìkan ní tó pọ̀ alábẹ́lẹ̀ rí.
Ẹsọ ẹnìkan ní tó kọ́ alábẹ́lẹ̀ rí.
Ṣé ọ̀tá ni wá ni?
Sọ́ta ni wá ni.
Ṣé bẹ́ẹ̀ tún nǹkan ṣe ni?
Síbẹ̀ fẹ́ tún nǹkan ṣe ni.
Ní tí wọ́n fẹ́ tún ṣe, tún ṣe yanni bilẹ̀ ìkìmọ̀.
Ẹ tún ṣe pẹ̀lú ọgbọ́n.
So ẹ̀yin kọ́lẹ̀ kọ́ wa ní ìta àmọ̀ yìí bẹ́ẹ̀ mọ̀ kí ó ju ṣètánì lọ, èyí táwa mọ̀ yìí kì í sẹ́yìn lẹ́kọ̀ọ́ wa.
Kì í sẹ́yìn lẹ́kọ́ wa.
Àpàdé lè kéwú.
Àpàdé ní eke orí.
Àjọájú kéwú.
Àdẹ̀tẹ́ tí àṣìwájú yín.
Ọ̀pọ̀lọpọ̀ yìí láyé sì sẹ́gbẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ní àṣìṣe gbẹ́.
Ẹ lè fáwọn ní attitude o. Whoever give me attitude, I will give him attitude again.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Do me and do you ni.
Do me and do you.
Fáwọn ọbẹ̀ kárẹ́ kò ní ìdí wọ́n jà rẹ̀.
Má jẹ́ arẹ́.
Innaka la ala khuluqin azim.
Alhamdulillah.
Èèyàn dáadáa ni.
Èèyàn dáadáa ni.
Ọlọ́run jẹ́ jábọ́.
Olúwa ò ní jẹ́ jábọ́.
Ọlọ́run jẹ́ jábọ́.
Olúwa ò ní jẹ́ jábọ́.
Ẹ jẹ́ àpalùpọ̀ sẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ ká pariwo kọ̀ọ̀sẹ̀ kúlú ọlọ́run ẹ̀ kọ̀ọ̀kan.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa.
Tá a torí wọn wá.
Tá a torí wọn wá.
Ọlọ́run bá sádà rà.
Olúwa bá sádàrá mọ́ wọn.
Olúwa gàfárà Gbogbo ọ̀nà tó dà sẹ́.
Ó bá gàfárà wọn. Gbogbo ọ̀nà tó gbà sẹ́.
Ó yáfi wọn.
Ó yá fi wọn.
Ó jọ.
Ó dákun kó jọ.
Kó lájú kó àwọn bàbá wa.
Ó wọlé àdúgbò àwọn bàbá wa.
Àtàyè tí wọ́n ń dì mú.
Àtàyè tá dì mú.
Fáwọn àgbàlagbà.
Fáwọn àgbàlagbà.
Wọ́n dẹ̀ mánéjì ẹ̀.
Wọ́n dẹ̀ mánéjì ẹ̀.
Tí ó bàjẹ́.
Tí ó bàjẹ́.
Dòní.
Dòní.
Pẹ̀lú gbígbà yìí ṣe rí náà.
Pẹ̀lú bíbá ìṣe rí.
Wọ́n mánéjì àyè yẹn.
Wọ́n mánéjì àyè yẹn.
Gbogbo àwọn tó bá jókòó ti àyè àwọn ẹni Ọlọ́run, àfi ká mọ kí wọn o.
Àfi ká mọ̀ kí wọn.
Torí wọn ò lè ṣe bí tara wọn.
Wọn ò lè ṣe bí tara wọn.
Wọn ò ṣe bí tọlọ́hun.
Wọ́n ṣe bí tọlọ́run.
Àlẹ́ Muhammad.
Àtàlẹ́ Muhammad.
Àti báwọn ẹni ṣe ń ṣe.
Àti báwọn ènìyàn ṣe ń ṣe.
Wọn ò ní gbé sàrà wọn kọjá mọ́sálásí.
Wọn ò ní gbé sàárà wọn kọjá mọ́sálásí.
Ẹ dẹ̀ mánéjì àyè yẹn.
Ẹ dẹ̀ mánéjì àyè yẹn.
Kò sẹ́ni tó mọ̀ pé kò sáwọn àbáláyé mọ́.
Kò sẹ́ni tó mọ̀ pé kò sáwọn bàbá láyé mọ́.
Pẹ̀lú gbogbo bọ́lọ̀ ṣe fún yín mánéjì.
Pẹ̀lú gbogbo bọ́lọ̀ ṣe fún yín mánéjì.
Kọ́lọ̀ kó wọlé abẹ́.
Olúwa kó wọlé abẹ́.
Ó jẹ́ kẹ́mi yóò gùn fún wa.
Kó jẹ́ kẹ́mi yóò gùn fún wa.